Mákindé kìlọ̀ fáwọn aláṣejù. Ohun tó ṣẹlẹ̀ sálàáfin Ọ̀yọ́, Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmi, àtolùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Sálíù Àkànmú Adẹ́túnjì lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí kì í ṣohun tó dáa rárá o. Ọjọ́ náà làwọn àgbàlagbà ọba wọ̀nyí fẹ́ẹ́ lọ sí pápá ìṣeré Lẹ́kan Sálámì ládàmásìngbà nílùú Ìbàdàn láti fìjókòó yẹ́jọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sí lórí àtúnṣe tí wọ́n ṣe sí pápá ìṣeré náà àti bí wọ́n ṣe múra láti ṣí i lọ́jọ́ ọ̀hún. Níbi táwọn ọba méjèèjì yìí ti dàgbà dé àti lóhun mèremère tí wọ́n ti fojú ara wọn rí láyé yìí, ìṣòro gbáà ní káwọn bàbá méjèèjì yìí lọ síbi tí wọn ò bá pè wọ́n sí. Ẹni tó bá pa láàfin síbi òde ẹ̀ tóun ti gbọ́dọ̀ mọrú ètò tí yóò ṣe sílẹ̀. Kò sì ṣètò kan ńbẹ̀ náà ju pé kẹ́ni náà ṣètò báláàfin ó ṣe wọlé, ibi tí ó jókòó sí àti bí ó ṣe jáde ńgbàkúùgbà tó bá fẹ́ẹ́ lọ. Báráàlú lásánlàsàn bá ṣayẹyẹ táláàfin lè wọlé tó sì lè jáde ńgbà tó bá wù ú, kí ló wáá ṣẹlẹ̀ tó dídí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó máa ṣayẹyẹ táláàfin àtolùbàdàn ó dé síbẹ̀, tátìwọlé ó sì dìnira tó bẹ́ẹ̀ débìí pé àwọn ọba méjèèjì ó dúró fódìdí 30 ìṣẹ́jú lẹ́nu ọ̀nà láì ríbi wọlé? Báwo ni wọn ò ṣe wàá ní bínú lọ? Ṣé bọ́ọ̀lù ni wọn ò rí wò rí ni, àbí pápá ìṣeré tuntun wọn ò dé rí? Ètò náà mẹ́hẹ púpọ̀, kò sì sóhun tẹ́nikẹ́ni lè sọ sí i. Àwọn agbófinró pàápàá ó sì rọ̀ràn náà lọ́wọ́. Bí wo ni ò tó wò ni? Ṣé wòòyàn ni ò tó wòòyàn? Kéèyàn múṣu lọ́wọ́, kéwúrẹ́ sì máa họ́ jẹ. Ṣé báwọn agbófinró náà ò bá mọ Aláàfin, ṣé wọn ò gbórúkọ ẹ̀ rí ń dán? Tí wọn ò bá mọ Olùbàdàn, ṣé wọn ò mọ̀ pé òun ló ní gbogbo ilẹ̀ táwọn dúró lé lórí ni? Ọ̀rọ̀ náà kì í ṣọ̀rọ̀ ojú ìwé ìròyìn tàbí táwọn oníròyìn lásán o. Gómìnà Ṣèyí Mákindè gbọ́dọ̀ mọ bí ó ṣe bá Aláàfin sọ̀rọ̀, tí ó sì bólúbàdàn náà, tí ó sì kìlọ̀ fáwọn agbófinró tí wọ́n ń kó kiri. Ohun tó ṣẹlẹ̀ yìí ò dáa o, irú ẹ̀ ò sì tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ sáwọn olórí ọba ńlẹ̀ wa mọ́. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.